الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتدي، ومن يضلل فلن تجد له وليا مرشدا. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل وسلم على عبدك ونبيك محمد بن عبد الله وعلى آله وأصحابه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti oore àjẹǹjẹtán rẹ̀ kó lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo aráalé rẹ̀ àti gbogbo àwọn sàhábà rẹ̀ àti àwọn tabi'in àti àwọn tabi'in tabi'in àti gbogbo àwọn sálàfùnà sọ́ọ̀lẹ̀ àti gbogbo àwọn àfa wa, àwọn bàbá wa, láwọn ènìyàn Ọlọ́run dáadáa tí wọ́n ti kọjá lọ sí alqiyama. Ọlọ́run kí ọba ní gbàgbọ́ wọn. Ibi tí wọ́n bá iṣẹ́ Ọlọ́run ọba dé, ibẹ̀ náà ni àwa náà tẹ̀ ń tẹ̀síwájú ń bẹ̀. Kọ́lọ́run ọba àlekè ọlá tó fún wọn níṣẹ́ náà ṣe kó fún ẹnì kọ̀ọ̀kan tiwa náà ṣe. Àwọn bàbá Sheikh Adam ló ń jẹ́ kálíkì ọmọ ọ̀dà fún wọn, àwọn bàbá Sheikh Thani, àwọn bàbá Khalifa àti gbogbo òkú ìdílé ẹnì kọ̀ọ̀kan wa láwọn mùsùlùmí Allah, àwọn ẹni tí wọn ò ṣẹbọ sí Ọlọ́run, láwọn tí wọn ò dojú ẹ̀sìn rú. Ọlọ́run ọba dákun bá ní gbàgbọ́ gbogbo wọn, kó bá ní jẹ́ kí alkiyama kó dáa fún ẹnì kọ̀ọ̀kan wọn. Ẹ̀yin mùsùlùmí òdodo ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa, ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ àti àlàáfíà rẹ̀ àti orí ajẹ́jẹ́tán rẹ̀, ọlọ́mọṣẹ́ ṣe fẹ́ ní kọ̀ọ̀kan tiwa náà. Akíra wa kú palẹ̀mọ́ ọdún léyá. Ọlọ́run jẹ́ kí ó bá wa láyọ̀, ká rójú ráàyè ṣe é, ká ṣe é láàyè wa, ká ṣe dáadáa bí ti ń wù wá ṣe. Ọlọ́run jẹ́ á tún ṣe é léyìí tí ó tún dáa jù bẹ́ẹ̀ lọ. Gbogbo èyí tá a lérò nínú oore, kọ́lọ́n jẹ́ á rí kọ́dún náà tó dé. Gbogbo èyí tá a lérò nínú oore, kọ́lọ́n jẹ́ á rí tọ́dún náà bá dé. Gbogbo èyí tá a lérò nínú oore, kọ́lọ́n jẹ́ á tún rí lẹ́yìn ọdún náà. Èyí tá a lérò páàrí kárí nínú oore, èyí tá a lérò páàrí kárí nínú oore, bẹ́ẹ̀ ni kọ́lọ́n kò ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wọn. Ẹ̀yin jàmá mùsùlùmí, nínú àwọn ìbéèrè tọ́pọ̀ lásìkò iléyá, òun náà ni wípé ọjọ́ mélòó gan-an lọ́jọ́ tá a fi lè pa ẹran náà? Torí pé àwọn ẹlòmíràn sọ wípé ọjọ́ ọdún àti ijọ́ kejì ọdún àti ijọ́ kẹta ọdún ọ̀tán àbí àtijọ́ kẹrin ọdún. Ẹ dákun, kí ni àwọn àlàyé tí ọjọ́ mélòó lọ́jọ́ tá a fi lè pa ẹran gan? Ìjọ ọdún yẹn, èsì ẹ̀ ni wípé ìjọ ọdún yẹn òun ni ìjọ àkọ́kọ́, Yawmul Eid, òun ni ọjọ́ àkọ́kọ́ nu, Yawmun Nahar fáwọn tó ń bẹ ní Mẹ́kà. Láṣẹ̀ṣẹ̀ wá ka ọjọ́ mẹ́ta lẹ́yìn ẹ̀, àyàmù tashrik, ọjọ́ kẹwàá oṣù kejìlá, òun gangan níjọ́ ọdún ló ń papọ̀ mọ́ sàmẹ́dì tó ń bọ̀ wá, kọ́lọ̀njọ́ bá wa láyọ̀. Lẹ́yìn ẹ̀ ní dimanche ló ń jẹ́jọ́ kejì ọdún, lundi ló ń jẹ́jọ́ kẹta ọdún, mardi ló ń jẹ́jọ́ kẹrin ọdún. A jẹ́ pé níjọ́ mardi, tí òòrùn jọ́ mardi bá wọ̀, ìjọ ni ẹran léyà pípa ó dúró. Ó jẹ́ sí pé mi ò rówó ẹran, mi ò rówó ẹran, èèyàn lè ṣe sùúrù ọjọ́ àkọ́kọ́ kó sì tún wá owó ẹran níjọ́ ọdún. Èèyàn lè wá owó ẹran níjọ́ kejì ọdún. Èèyàn lè wá owó ẹran níjọ́ kẹta ọdún. Tó bá di ijọ́ kẹrin ọdún táṣìírí òun bá bò, kéèyàn ó rà kó sì pa. Torí èyí tó pọ̀jù lọ́dọ̀ wa ni pé à nígbà tí ẹ ti pẹran níjọ́ ọdún nísìn, ṣé ẹ tún lè ra ẹran? Ṣé ẹ tún lè pa ẹran? Lẹ́lòmíràn ni à nígbà tó wọn ò ti ra ẹran Títí ìjọ ọdún fi pé òun ò tún nílè pa ẹran mọ́ o. Rárá o, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà rẹ ó bá dọ́gba ká tó ṣọdún, tí ò dọ́gba níjọ́ ọdún gẹ́gẹ́, tí ò dọ́gba níjọ́ kejì, tí ò dọ́gba níjọ́ kẹta, bọ́ bá dọ́gba níjọ́ kẹrin, lọ rírà kó o sì pa. Kọ́dà àkíyèsí tún jẹ́ àmọ̀ gan wípé tó bá ti di ìjọ àkọ́kọ́ bá ti kó ńlẹ̀, tó bá di ìjọ́ kejì ọdún báyìí, owó ẹran ti ṣe kíni, owó ẹran ti bẹ̀rẹ̀ sí wálẹ̀, torí pé bàbá ẹlẹ́ran náà tó gbowó sórí ẹ̀ tẹ́lẹ̀, ó ti rí wípé tọ́ bàbá tètè ta èyí tó kù ńlẹ̀ yìí nìsín, ṣé é ṣe pé gbèsè dé, kí làwọn èèyàn ó tún ṣe tí wọ́n fi wá rà lọ́dọ̀ tòun tí ó pọ̀, àwọn náà fi wá fa owó ẹ̀ lọ́lẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà yìí máa ń ṣe bẹ́ẹ̀, tó yẹ sí pé ìjọ àkọ́kọ́ kò ní rẹran, ìjọ kejì kò ní rẹran, ìjọ kẹta ni ó ṣẹ̀ mọ́ wá kiri ilé àwọn ẹlẹ́ran káàkiri láti lè ra pọ́ọ́kú lówó ẹ̀. Láwa sọ fáwọn ẹlẹ́ran náà wípé tọ́, Ọlọ́run ó bàṣírí o, ẹ bá ní dẹ ọwọ́ ẹ, ẹ bá ní dẹ ọwọ́ ẹ náà lọlẹ̀ díẹ̀, kọ́lọ́run ọba láàánú kó bo àṣírí gbogbo wa. Ẹ ó já sí pé ní ọjọ́ 4 la fi lè pa ẹran léyà: ìjọ ọdún gangan fúnra ara rẹ̀, yawmul Eid, àti thalathat ayam lẹ́yìn rẹ̀. Òun náà ni wípé ọjọ́ 10 oṣù kejìlá lọ́dún, ìkànkànlá, ìkejìlá, ìkẹtàlá, òun la sílẹ̀ kan wípé tá a bá ṣọdún ní Sátidé, àyè wà láti pẹran ní lẹ́ndì, láti pẹran ní dimanche, láti pẹran ní lẹ́ndì, láti pẹran ní mardi. Tó bá dìgbà tí oòrùn bá wọ̀ ní ìjọ mardi ni àyè ò tún gbà wá mọ́ láti pa ẹran. Ẹran tí èèyàn bá pa ń bẹ̀ kò tún bọ́ sínú ìṣirò iléyá mọ́, ó ti bọ́ sínú ìṣirò nǹkan míì. Bẹ́ẹ̀ náà sì ni tá a bá ti lọ sí yídì, látìgbà tóòrùn bá ti wọ̀ ní ìjọ àràfá, á bẹ̀rẹ̀ àtẹkbirat àtẹ̀tí a mọ̀ ní àtẹkbir muqayyad, àtẹkbir tí wọ́n ní ká ṣe lẹ́yìn ìrun kọ̀ọ̀kan, lẹ́yìn ìrun kọ̀ọ̀kan a gbọ́dọ̀ máa ṣe lẹ́yìn ìrun kọ̀ọ̀kan. Àtẹkbir muqayyad yóò bẹ̀rẹ̀ láti gurubu shams, láti ìgbà tí òòrùn bá ti wọ̀ ní ọjọ́ àràfá, fáwa tí a lọ sí hajj. Àmẹ́ni tó bá lọ sí hajj, ó dìgbà tí ó bá lọ ju jamaratul aqaba ní ọjọ́ ọdún yọmu nahar kóhun tó lè bẹ̀rẹ̀ àtẹkbirọ́tì tiẹ̀. Kí Ọlọ́run kí ó gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ náà sì ni àtẹkbírì muqayyadi, tá a bá ti bẹ̀rẹ̀ láti gurubu shamsi ní ọjọ́ àràfá, òun náà á fà bẹ́ẹ̀ ìjọ ọdún, á fà bẹ́ẹ̀ ìjọ kejì ọdún, ìjọ kẹta ọdún, ìjọ kẹrin ọdún. Ìjọ kẹrin ọdún ni tẹkibirati yẹn lòun náà ní ó tún wá dúró. Ìyẹn la mọ̀ sí Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Bẹ́ẹ̀ yìí ń ṣe jẹ́nu. A ti ṣàlàyé kọjá wa lọ tẹ́lẹ̀ wípé ẹni tó jẹ́ sí pé ó ní fámìlì méjì, àbó lẹ́bí, ó lẹ́bí mẹ́ta, ó níyàwó méjì, ó níyàwó mẹ́ta, tí wọ́n ń gbé ní ààyè ọ̀tọ̀ọ̀tọ̀, tí wọn ò sí ní ojú kan náà, ǹjẹ́ tó bá pa ẹran ẹyọ kan ṣo, ǹjẹ́ ó ti gbé ìṣirò gbogbo àwọn tó kù? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé kò sí láì fi ń bẹ́ẹ̀. Bọ́ bá pa á, tó bá ti lè dà ní ẹ̀ wípé hadha anni wa anni ahli bayti wa an ahli bayti, ọ̀tán, òun náà ó ti mú ṣírò gbogbo wọn náà nù. Kí Ọlọ́run ọba lẹ́kẹ́ ọlá kó gbà lẹ́sìn fún gbogbo wa o. Bẹ́ẹ̀ náà sì ni ìbéèrè tún wá wá wípé ọ̀dà tá a bá pa ẹran léyà, ṣé à ń fọ́ egungun rẹ̀ ní àbá ìfọ́ egungun rẹ̀? Àwọn ihò rẹ̀ tí ń bẹ lórí ẹ̀ báyìí, ṣé à ṣa ni àbá ní ṣa? Kí ni àlàyé tí ó wà ní ipa rẹ̀? Àwọn àáfàá jẹ́ ó yé wa pé o bọ́ ọ bá ti pa ẹran iléyà rẹ, bọ́ ọ fọ́ egungun rẹ̀, kò sí láìfí. Bọ́ ọ fọ́ ihò rẹ̀, kò sí láìfí. Bó o sè é mọ́bẹ̀, kò sí láìfí. Torí pé àwọn ẹlòmíì wọ́n ní àìṣá egungun ẹ̀, ẹ rọra yọ ẹranko lára rẹ̀, torí pé àwọn mọ́síàbí kan ṣe àlàyé fún wa níbi ipa ẹran súná, níbi ọ̀rọ̀ ẹran súná làwọn mọ́síàbí kan ti jẹ́ ó yé wa wípé ẹ má jẹ́ á fọ́ àwọn egungun rẹ̀, ká rọra yọ ẹranko ní ara egungun ni nínú tá a bá pa ẹran ní súná. So àwọn afáwà bí wọn léèrè yìí kọ́dà, ṣé òfin yẹn náà, ṣé ọ̀rọ̀ yẹn náà tún jáde níbi ọ̀rọ̀ ẹran iléyá ni? Wọ́n ní kò sí láìfí kan níbi ọ̀rọ̀ yìí. So ló sì já sí pé ọ̀rọ̀ ti ẹran súná yẹn, àwọn mọ́síàbí kan ló sọ bẹ́ẹ̀, àwọn míì ò fọwọ́ sí. Ẹ ti pa, ẹ ṣá, ẹ ṣiṣẹ́ rẹ̀ kí gbogbo ẹ máa di jíjẹ. Ọlọ́run ọba àlekè ọlá kó jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ìbéèrè wá wípé ẹni tó lọ sí ìdì tí ò dúró kí ìmáàmù pa ẹran kó tó máa lọlé, ǹjẹ́ ẹran rẹ̀ tó pa nígbà tó délé, ǹjẹ́ ẹran náà, ǹjẹ́ wọ́n gbà á wọlé àbí wọn ò gbà á wọlé? Ó ti lọ yídì lọ kírun, àmọ́ kò wá dúró kí wọ́n pa ẹran kó tó kó ń bẹ̀ máa lọ sílé. Gbàtó délé tó wá pa ẹran tiẹ̀, ẹnìkan wá sọ fún wípé ìwọ ò dúró ní ìdì kí wọ́n pa ẹran kó o tó kó ẹran tó pa yìí, kò ò ní gba ládá lórí rẹ̀. Àwọn àáfàá ní ká sọ fúnra wa wípé kò sí láì fi kàn ń bẹ̀ o. Nígbà tó ti kírun tó ti darí lọlé ẹ̀, kó lọ du ẹran ẹ̀. Ọ̀rọ̀ yẹn kan ni pé kó sálámà yídì tán kó tún máa wá gbo lèmọ́mù káàkiri, àbí máa gbo ọ̀bẹ lèmọ́mù káàkiri, àbí máa gbo irú ibi tí ìmáàmù dú ẹran tiẹ̀ sí. Ọ̀pọ̀ lọ́dọ̀ wa nígbà tí wọ́n bá du tán, wọ́n á gbé ọ̀bẹ sókè, gbogbo àwọn èèyàn ó tún wá, wọ́n tún wá di ọ̀bẹ yẹn mú. Gbogbo eléyìí a ti fi ń dá bídíà ńlẹ̀ sínú ẹ̀sìn, a ti fi ń ki nǹkan míì tí ò sínú ẹ̀sìn, a ti fi ń kì í sí inú ẹ̀sìn náà. Bẹ́ẹ̀ náà ni ẹni tá a rí, ẹni tó pa ẹran tiẹ̀ láàárọ̀ ọjọ́ ọdún nígbà tó kírun àsùbá tán, bó ṣe kó lásùbá, ó sì lọ dú ẹran ẹ̀ kó tó mọ́nà, kó tó bọ́ sínú ìpalẹ̀mọ́ à ń lọ sí yídì. Ǹjẹ́ ọlẹ́ran, ǹjẹ́ ó pa ẹran ọdún àbí ó pa ẹran léyá? Eléyìí náà kò pa ẹran léyá o, nítorí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní sọ fún wa nínú ọ̀rọ̀ yìí pé man dhabaha qabla an yusalliya falyadhbaha makanaha ukhra. Gbogbo ẹni tí ó bá ti wá lọ pa ẹran kó tó di wípé ó lọ sí ìdì lọ kírun, kó yá tètè máa mọ̀ wípé òun ó pa ẹran míì sí àyè rẹ̀ o. Àbí ó rí wípé àwọn èèyàn ti ń lọ sí ìdì, wọ́n ń lọ sí ìdì lọ́wọ́, rí pé ẹran kan ń ṣe pìtìpìtì ń bì tí ò tí ì mọ ibi tó ń lọ, ló dú u lẹ́sẹ̀kẹsẹ̀. Dúdú tó dùn yẹn o kò tí ì wọnú ìṣirò iléyá, nítorí ẹran iléyá pípa bá a bá kó ní yídì, ìwọ tó o bá lọ sí yídì, rí àrídájú wípé wọ́n ti kírun tán lọ́hùn ni wọ́n ti jáde kó tó bẹ̀rẹ̀ sí pa ẹran tiẹ̀. Ọ̀dà, ṣé ọ̀rọ̀ yẹn ni kí ìmáàmù pa tiẹ̀ lọ́hùn-ún kó tó di pàwọ́ ó bẹ̀rẹ̀ sí pa tiwa ńlé ni? Àwọn àfa ọ̀jẹ́ ó yé wa ní wípé ṣọ́rọ̀ yẹn ni kí ìmáàmù pa tiẹ̀ káwa ó tó bẹ̀rẹ̀ sí pa tiwa ńlé ni. Wọ́n jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ wípé kìí ṣe ọ̀rọ̀ yẹn o. Nítorí kíni? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìmáàmù míì ń bẹ, wọn ò lẹ́ran tí wọ́n ó gbé lọ sí yídì. Téèyàn bá gbọ́ ọ̀rọ̀ yẹn, ó lè jọ tuntun lójú ẹni tí ń gbé Kútọ́nù àbẹ́ni tí ń gbájàṣẹ́. Wá lọ sóko wa lọ́hùn, kọ́ wá lọ wo àwọn ìmáàmù tí ó lọ sóko, tí ó lọ kí yídì iléyá, tí ò lẹ́ran kan tó fẹ́ dú níwájú àwọn jàmá. Níbẹ̀ làá fi ń tọrọ lọ́dọ̀ gbogbo àwọn aṣáájú, pàtàkì jùlọ gbogbo àwọn ìmáàmù wa àgbààgbààgbà àti gbogbo àwa àfáà àti gbogbo àwa tí Ọlọ́run ọba ń lò ní sábàbí àǹfààní ẹran fún àwọn mùsùlùmí.
Ẹ dákun, ẹ jẹ́ á máa ní ìrònú kan àwọn ìmáàmù kọ̀ọ̀kan tí ń bẹ lóko yìí, tí ń bẹ láwọn kọ́ríà kọ́ríà kọ́ríà, tó yẹ pé yọ́ọ́ lọ rè kíídì, ṣùgbọ́n kò lẹ́ran tí ó mú lọ síbẹ̀ lọ́ọ́ rè dún fáwọn jàmáà rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn jàmáà, ẹnìkan àbẹ́lòmíì nínú àwọn jàmáà ni ó wá mú ẹran tiẹ̀ wá sí yídì, ni bàbá ìmáàmù ó dùn bẹ́ẹ̀ lòun mọ̀ gbé tiẹ̀ padà lọlé. Ọ̀dà ìgbà tí wọ́n sọ yí pé tí ìmáàmù ò bá ti pa ẹran, ẹni tó bá pa ẹran tiẹ̀, ṣé ọbaléyà àbí ọ̀báléyà? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé o bí ìmáàmù bá ti lè sálámà pé asalaamu alaykum wa rahmatullah, asalaamu alaykum wa rahmatullah, tá a sálámà yìí dì lọ́ọ̀rẹ́ du ẹran rẹ, nǹkan kan ò tún kàn ẹ́ mọ́ papọ̀ mọ́ pé ǹjẹ́ ìmáàmù ti pa ẹran tiẹ̀ àbí ó pa ẹran tiẹ̀, nítorí pé ìmáàmù gangan ó lè má lẹ́ran tí ó gbé wá sí yídì, ó sì lè má lẹ́ran tí ó pa. Sòǹgbà tí wọ́n bá sì ní èyí tí wọ́n pa irun lànàbì ní lọ́ọ́ kí lọ́ọ́ kírun, bọ́ bá ti kírun tán kó padà sílé kó lọ́ọ́ pa ẹran rẹ, kó o sì máa ṣiṣẹ́ rẹ̀, kó o ṣe sàárà ńbẹ̀, kó o jẹ́ ńbẹ̀. Gbogbo ẹni tó bá wá pa ẹran tiẹ̀ kó tó di wípé akírun ní yídì, kó yá lọ mọ̀ wípé oúnjẹ tọkànjúsè, oúnjẹ lọ́kànjúsè fún àwọn aráalé rẹ̀ o. Innama hiya ta'am, oúnjẹ ni o, ajjalahu li ahli, ó kánjú rẹ̀ fáwọn aráalé rẹ̀ ni, àwọn àtàwọn aráalé rẹ̀ ni kí wọ́n lọ rè jẹ, kò ní ládàá ẹran iléyá tí ó gbà ní iwájú Ọlọ́run. Ajásí pé gbogbo àwọn mùsùlùmí, àkíyèsí nìyẹn ń bẹ, ká ṣe sùúrù dáadáa, ká sì gbìyànjú ká jáde léyìí tó pọ̀ láti lọ sí yídì, láti lọ kírun pẹ̀lú àwọn jàmá mùsùlùmí, ká gbọ́ kútúbà, ká kíyèsí gbogbo ohun tí àwọn ìmáàmù bá sọ, àkíyèsí táwọn ìmáàmù bá ṣe fún wa, ká gbọ́, ká tẹ̀lé, ká lò ó. Ọlọ́wọ́n bá àlekè ọlá yóò gbà ní ẹ̀sìn fún wa, insha Allah. Ní ọjọ́ kẹrin ọdún tá a wá sọ yìí pé ọjọ́ yẹn ni ẹran pípa dúró, ṣé ẹran pípa yẹn ṣé títí lọ di àsìkò tí mọ́ngíríbì fẹ́, wọ́n fẹ́ pé mọ́ngíríbì kù bí ìṣẹ́jú 5 ni, àbí tá a bá ti kí àyílà kọjá, àyè àti pa ẹran ò tún sí mọ́? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé o ọjọ́ kẹrin ọdún àyè ń bẹ láti máa pa ẹran títí fi lọ́ọ́ di wípé mọ́ngàríbì ó kù ìṣẹ́jú wẹ́rẹ́wẹ́rẹ́ tó rùn ó fi wọ̀. Àjẹsí pé ẹ̀yìn àyílà àjọ náà, ẹni tí ò rówó ẹran níjọ́ ọdún, kò rí níjọ́ kejì ẹ̀, kò rí níjọ́ kẹta ẹ̀, bó bá dijọ́ kẹrin ẹ̀ tó wọ ẹ̀ bá yọ sí lọ́wọ́ láìlà, kó lọ rèé rà á, kó sì pa á kó tó dibi tí oòrùn ọwọ́, tóòrùn bá ti wọ̀, ọ̀tọ́nù ó dọdún míì. Ọ̀dà àwa rí arákùnrin kan, ó ń dájọ́, ó sì ní ìfọ̀kànbalẹ̀ pé àjọ kan òun ó kówó. Àsìkò ẹran iléyá lọ́wọ́ dé yìí, kò wá tí ì rí owó tí ó fi ra ẹran iléyá. Ó wá lọ yá owó lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ kan, àbí ó lọ bá bàbá ẹlẹ́ran wípé ẹ ta ẹran fún mi o, ṣùgbọ́n tó bá di inú fẹ́ǹdì mọ́à, lágbára Ọlọ́run màá kó owó ẹran náà wá fún yín, nítorí mò ń dájọ́ kan, fẹ́ǹdì mọ́à ni mo fẹ́ gba owó náà, mo fẹ́ ra ẹran. Ǹjẹ́ irú ẹran bẹ́ẹ̀ ǹjẹ́ ó wọlé nínú ṣẹ̀ríà? Ó já sí pé ó lọ ra ẹran àwìn tí ò sanwó, yóò wá padà san owó rẹ̀. Àwọn àfáà ní ńgbà tí ì tí ṣe pé ó jí i, ṣebí kò jí ẹran, kò jí, ó lọ rà á láwìn ni. Tó bá rà á láwìn tó sì ti láníyàn pé òun ó san owó rẹ̀, tẹ́ni tí ń tà sì ti jẹ́wọ́ wípé kò sí láì fi ń bẹ̀, á tà á fún ọ. Wọ́n ní mashallah, kó máa gbé ẹran rẹ̀ lọ, kó lọ pa á, yóò sì gba ládàá ẹran léyà rẹ̀. Walau ta'akhkhara daf'u qimatiha, kọ́dà kó wá já sí pé owó rẹ̀ tó fẹ́ san, owó ẹran yìí tó fẹ́ san, kí owó ní wá falẹ̀ díẹ̀, wọ́n ní kò sí láì fi mẹ́. A fẹ́ ṣe léyà ní Sátidé nísìn, ó wá sọ ẹran tó lọ rà, ó wá dá fẹ́ǹdì mọ́ àfún pé a oníṣẹ́ ìjọba ni tí ń gba sàlẹ̀, Sàlẹ̀ tó gbà wá lọ, ó ti na bóyá sínú àwọn bùkátà lóríṣiríṣi. Ó wá rí wípé àpẹ̀lú ògo Ọlọ́run, owó mi ń bọ̀ wá tí ó tún tẹ̀ ń lọ́wọ́ láìpẹ́ yìí, ló wá fi lọ́ọ́ gba owó àbí ló fi lọ́ọ́ ra ẹran pé màá san owó ẹ̀ padà. Wọ́n ní kò sí láì fi ń bẹ̀. Àbọ̀ wá ra ẹran náà, lówó rẹ̀ kù, èyí náà tún bẹ. Ó ra ẹran, wọ́n ní 120 000 ni, ó sì kó 80 000 lẹ̀, lówó rẹ̀ kù 40 000. Kò sí láì fi ń bẹ̀ kó gbẹ́ran lọ kọ́ lọ rè pa. Bọ́bá dijọ́ tí wọ́n jọ dá fúnra wọn, kó kó owó olówó wá fún, kó kó owó olówó wá fún ẹni tí ó gba owó rẹ̀ lọ́wọ́ rẹ̀, kò sí láì fi ń bẹ̀. Àwọn àáfàá wọ́n tún wá jẹ́ ó yé wa wípé tí iléyá bá dé, ǹjẹ́ a lè ra ẹran ẹyọ kan ṣo ká wá dà níyàn àtàrà lé síbẹ̀ àtẹni tó ti kú síbẹ̀? Ìyẹn ni pé o ẹran tó fẹ́ pa, ó ń dà ní ara ẹ̀, ó sì ń dà ní àwọn tó ti kú nínú fámìlì wọn sí orí ẹ̀. Ṣọwádà bẹ́ẹ̀, àwọn àáfàá ní kò sí láìfì níbi ká ra ẹran ká dà níyà. Ńgbà tó o ti ra ẹran tó o ti sọ pé hadha anni wa an ahli bayti, àtàwọn aráalé mi o, àwọn aráalé rẹ̀ ń, àtàwọn tí ń bẹ láyé, àtàwọn tí ń bẹ lálùkìyàmà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, látijọ́ tó ti pa ẹran iléyá ló ti ṣàdúrà ńjọ́ náà lọ́hùn wípé wa á ní ummati, àti gbogbo ìjọ mi. Làwọn àfáà jẹ́ ó yé wa wípé kódà ọ̀pọ̀lọpọ̀ ẹran, ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí tí ó bá rẹ́ran pa nínú àdúrà tí ànábì ti ṣe látijọ́ tí ànábì ti pa ẹran, àwọn mùsùlùmí tí bá ń wá tágbára bẹ́ẹ̀ ọ̀bá máa sí fún wọ́n máa nípìn nínú ládàá àdúrà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ti ṣe. Ìbéèrè wá, àwọn àáfàá ń bira wọn níbéèrè wípé o à ń ṣàkíyèsí lára ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹran ní àdúgbò wa ń bì, àwọn ẹran kan ń bẹ tá a mọ̀ ní ọ̀dá, tó já sí pé láti kékeré ni ẹran nì ni wọ́n ti gé nǹkan lára rẹ̀ àbí ni wọ́n ti yọ nǹkan lára rẹ̀. Ǹjẹ́ ihun tí wọ́n gé lára rẹ̀ àti ihun tí wọ́n yọ lára rẹ̀ yìí, àníyàn tí wọ́n fi yọ ni wípé kí ẹran yẹn kó lè gbéra ńlẹ̀. Lọ́fà ni lọ́dọ̀ wa àwọn ẹran kan ń bẹ tí wọ́n ń pè ní ọ̀dá, akọ ewúrẹ́ èyí tí wọ́n yọ ẹpọ̀n rẹ̀ láti kékeré ni wọ́n ti ṣe. Ńgbà tí ewúrẹ́ bá bímọ, tó bá bí akọ, akọ yẹn ni wọ́n ń pè ní itú, ògúnfe, itú ládùúgbò wa náà. So tí wọ́n bá wá yọ ẹpọ̀n rẹ̀, wọ́n wá á wá di ọ̀dá. Irú eléhùn nì kò ní lè gun abo, kò ní lè súnmọ́ abo, yọ kàn halẹ̀ ńbẹ̀ ni, kò ní lè ṣe nǹkan kan. Tọ àwọn afáwà bí wọn léèrè wípé ẹran tí wọ́n tẹ̀ lọ́dàá, ǹjọ́ wọlé yá? Ẹran tí wọ́n tẹ̀ lọ́dàá kò wọlé yá o. Kọ́dà kò wọ súná gan pẹ̀lú, kò wọlé yá, kò sì wọ súná. A lè pa ká ṣe é ká jẹ ní ti à ń gbatẹ́gùn. Àmọ́ wípé àwọn ẹran tọ́lọ́run ní ká pa nínú òfin, ẹ̀pẹ̀ ẹran súná, ẹ̀pẹ̀ ẹran léyà, ẹ̀pẹ̀ ẹran tẹ́ ẹ bá lọ sí hajj, ẹran ọ̀dá ọ̀wọ́ ọbẹ̀.
Ó lè ti wá pa ẹran àgbò pẹ̀lú àníyàn ẹran iléyá ẹ tán, kẹ́ ẹ tún wá rí ẹran ọ̀dá kẹ́ ẹ pa kẹ́ ẹ máa jẹ. Èyí tó jẹ́ ti ṣẹ̀ríà àti súnà Ọlọ́run, èyí tó jẹ́ ti ṣẹ̀ríà Ọlọ́run àti ti súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ti mú wá, òun làgbò tó ọkọ pa. Nídìí eléyìí, gbogbo àwa tí a máa ń ṣe, ká gbìyànjú ká jìnnà sí gbogbo ẹ̀. Ọlọ́run ọba bá àlékè ọlá tí máa kọ́ ni máa ṣe, akọ́ ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe, a sì gbà ní àdúrà fún wa. Ká wá gbìyànjú ká wá wo àwọn tó yẹ ká ṣàkíyèsí ẹ̀ lára ẹran tá a fẹ́ pa. A ti sọ fúnra wa nínú àwọn ìbéèrè táwọn èèyàn béèrè lẹ́ẹ̀kan wípé ẹran tá a bá pa o, ó gbọ́dọ̀ jẹ́ ẹran tí ó lẹ́ran lára, kò sì gbọ́dọ̀ fọ́ lójú, kò gbọ́dọ̀ di létí, kò gbọ́dọ̀ jẹ́ran aláàárẹ̀. Gbogbo eléyìí àkíyèsí tí a gbọ́dọ̀ ṣe ní ara rẹ̀ ni. Kí Ọlọ́run kí ó gbà fẹ́nìkọ̀ọ̀kan wa. Ǹjẹ́ tá a bá wá rí ẹran tó jẹ́ ẹran ewúrẹ́ tó wá lóṣù 6, ǹjẹ́ a lè fi paléyá? A lè fi pa o, torí pé ọdún kan ni wọ́n sọ lórí rẹ̀. Ọ̀dà àgbò oṣù 6, tí àgbò yẹn bá ti wá di tóṣù 6 rẹ̀ ò bá tí ì pé, bọ̀tí tá a rí pé ó ti dìde ńlẹ̀, gbogbo nǹkan ti pé lára rẹ̀, wọ́n ní a gbọ́dọ̀ pa á, nítorí pé Ànábì wa sallallahu alaihi wasallam ó ti fi àlà sí ọdún 5, ọdún 2, ọlọ́dún kan, olóṣù 6, a gbọ́dọ̀ wá kọjá abẹ. Torí pé lónìí nísìn, àwọn èèyàn wọ́n ń fún àwọn míì ní pòròdì tó yẹ pé pòròdì tí wọ́n ń fún wọn kíákíákíá báyìí, oṣù 6, oṣù 8, ó ti dàgbà, ó ti ga, ó ti gbólẹ̀. Wọ́n ní ká gbìyànjú ká tẹ̀lé àwọn àlàyé tí ń bẹ ní ara àsìkò àtọdún tí wọ́n fún wọn. Ọlọ́run bá bá àlékè ọlá yóò ṣe àlékún gbígbàdúrà fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ ọdún yóò bá wa láyé, á sì rí ṣe ní ti dáadáa. Ọlọ́run ọba kó gba àdúrà gbogbo wa, kó má padà lẹ́yìn wa. A tún máa tẹ̀lé, a tún máa gbọ́ ìtẹ̀síwájú nínú ètò ìbéèrè àti àlàyé rẹ̀ níbi ọ̀rọ̀ ẹran iléyá àti gbogbo ohun tí jẹmọ́ dún. A máa gbọ́ nínú abala yìí tí ń bọ̀ wá. Wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabi ajma'in.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله. A kí gbogbo ẹ̀yin mùsùlùmí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ọlọ́run ṣàlékún gbígbàdúrà fẹ́nìkọ̀ọ̀kan wa. Ọ̀pọ̀lọpọ̀ àlàyé ni à ń mú wá níbi ọ̀rọ̀ àwọn tó jẹ mọ́ ọdún iléyá. Nínú ìbéèrè èyí tí ó tún pọ̀ jù, òun náà ni wípé ǹjẹ́ a lè pe àníyàn jáde níbi àti pa ẹran iléyá? Wípé ẹran tá a fẹ́ pa, a ti di ẹsẹ̀ rẹ̀, a ti mú ọ̀bẹ dání, ó kù ká dù. Ǹjẹ́ a lè máa sọ àníyàn yìí jáde lórun òkè? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé ká mọ̀ dájú wípé àníyàn ọkàn ni máa gbé. Àníyàn ọkàn ni àyè rẹ̀. Àníyàtu mahalluha alqalb. Ìyìn tá a bá sì ti dà láníyàn sínú ọkàn rẹ̀, ó ti dá a bẹ́ẹ̀. Àwa náà rí i pé nínú ṣẹ̀ríà, gbogbo ohun tá a fẹ́ ṣe, ọkàn ní ká ti dà á.
Ìtumọ̀ wa sọ ọ́ jáde rárá, nítorí pé èyí tá a rí tá nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe, òun náà ni pé ضحى النبي sallallahu alayhi wa sallam bi kabshayn dhabahuma biyadihi wa sama wa kabbar, sama wa kabbar. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó pa ẹran àgbò méjì, ó sì sọ orúkọ Ọlọ́run ṣáájú, ó sì gbọ́ Ọlọ́run tóbi, bismillah Allahu akbar. Gbólóhùn tí ànábì wínú, bismillah Allahu akbar. So wíwá wí gbólóhùn yẹn kò tí ì mú adàníyàn lọ́wọ́. Àwọn àfáà jẹ́ wájẹ́ oyé wáyé pé wala mani, kò wá sí láì fi ń bẹ̀, min an taqul Allahumma inna hadhihi udhiya an walidi. Kò wá sí láì fi ń bi kéèyàn sọ yìí pé tó Ọlọ́run, ẹran yìí o, fún bàbá mi èyí tó ti kú, fún bàbá mi onímọ̀pá ẹran yìí. Walaysa hadha mina talaffuzu binniya. Gbólóhùn ìwá sọ yìí pé ìrẹ́ Ọlọ́run ọba o, ẹran yìí o, mò ń pa fún bàbá mi, mò ń pa, mo fi ń tọ́, mo fi ń ṣe sà, mo fi ń ṣàdúà lórúkọ bàbá mi ni mo fi dú ẹran yìí nínú ọdún yìí sójú ọ̀nà tọlọ́hun. Eléyìí ni kìí tí ì ṣe àníyàn nìyẹn o. Àwọn àfáà sì sọ pé kò sí láì fi ń bi kéèyàn sọ bẹ́ẹ̀, bismillah Allahu akbar, gbogbo ohun tó kù lára ẹran ó ti yé Ọlọ́run. Hadha an fulan wa an ahli baytihi. Abẹ́ni kò tún wá sí àníyàn yìí pé ẹ̀ àníyàn ẹran iléyà òun ni à ń pa yìí o, àníyàn pé àbí ìrẹ́ Ọlọ́run ọba o, ó ti rí mi o, ẹran tí mo dì sílẹ̀ yìí o, òun náà lẹ́ran tí mo rà fún ẹran iléyà. Ó wá kù kó sọ iye tó rà á, kó sì sọ ibi tó ti rà á, kó sì sọ àwọn tí ó pín fún, kó ka gbogbo ẹ̀ síbẹ̀. Torí pé bàbá pé ká dàníyàn níbi àtàláfùzù bí níyà níbi ẹran iléyà, èyí tó dáa jù náà ni pé kéèyàn sọ ibi téèyàn ti lọ rà á nínú àníyàn rẹ̀, kó sì sọ iye tó rà á, kó sì sọ iye àwọn tó fẹ́ pín fún. So àwọn gbà tó ti jásí pé mahalu halqal, tọ́jú gbogbo àníyàn rẹ̀ sísàlẹ̀ lọ́hùn, ìwọ sáà sọ pé bisimilahi Allahu akbar. Tó o bá wá fi kún wípé hadha an fulan ibnu fulan wa an ahli bayti, wọn ni kò sí láì fi ń bẹ́ẹ̀. A ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ wípé ẹni tí ó kú, ǹjẹ́ a lè pa ẹran léyà káwá dàníyàn rẹ̀ sí kí sàárà rẹ̀ àtàdúrà bẹ̀ kó máa bá? Bẹ́ẹ̀ ni gbogbo wa náà ti mẹ́nu Àdìsá nàbọ̀ ọmọ sallallahu alaihi wasallam wípé idha mata al-insan, tọ́mọ ènìyàn bá ti kú, inqata'a anhu amaluhu illa min thalath: sadaqatin jariya aw waladin salih yad'u lahu aw ilmin yuntafa'u bihi. Bọ́mọ ènìyàn bá ti kú, kò sí nǹkan míì tí ó tún máa lọ bá. Nǹkan mẹ́ta péré lànàbì náà kà fún wa. Nínú àwọn nǹkan tí ànábì kà náà ni al-ilmu, ìmọ̀ tó bá mọ àwọn èèyàn, waladu salih, àwọn ọmọ rẹ̀ tó bá filẹ̀, ọmọ rẹ̀ ní ọmọ rẹ̀ làṣírí rẹ̀ ó bò ní ọ̀rẹ́ ẹran tiẹ̀ tán, ní ó tún wá rántí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ lálùkìyàmà, ní ó tún rẹ̀ ẹran fún wọn pẹ̀tọ́ bá mi àti màá mi lálùkìyàmà, tó ra ẹran lórúkọ wọn, ló tún dà níyàn sórí ẹ̀, kọlọ̀ múládà rẹ̀ lọ́ba wọn. Bó ṣe já sí pé lónìí àwọn èèyàn tún lọ hajj, tí wọ́n lọ ṣe hajj gan fẹ́ni tó ti kú. So gbogbo eléyà ní jẹ́ àmọ́ mọ̀ wípé sàárà àtàdúà a máa bókú, sàárà àti àdúà a máa bá òkú. Ọ̀nà tá à ń gbà ṣe é, òun ni ká lọ tún wò dáadáa. Àwọn àfáà wa jẹ́ óyé wa wípé ẹran léyà pípa, ǹjẹ́ gbogbo nǹkan tá a bá rí la lè fi pa ni? Kẹ́mi sá ti bọ́ lára ẹ̀, bọ́yẹ pé omi gbígbóná ni, a lè kéré ẹ̀ náà sínú omi gbígbóná, àbí tá a bá rí kùrán, ká kí kùrán sí lọ́rùn kó sì kú, àbí tá a bá rí máṣíìnì tí máa ń gé nǹkan kúrú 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 báyìí, irú àwọn ibi tí ẹran gbé ti pọ̀, tó jẹ́ sí pé ẹran púpọ̀ ni wọ́n fẹ́ pa, Ṣé a lè máa fi máṣíìnì fi pa? Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kọ́dà ní Maka, báwọn alálàájì ti pọ̀ tó nì, tí ẹran tí wọ́n fẹ́ pa ń lọ bí mílíọ̀n ẹran, àwọn ilé iṣẹ́ kọ̀ọ̀kan, sòṣèté sòṣèté tó gba ọ̀rọ̀ àpá ẹran sọ́wọ́ ní Maka, òun náà ti tún gba àwọn èèyàn tí wọ́n fẹ́ bá ṣiṣẹ́, tọ́já sí pé àwọn tó fẹ́ bá ṣiṣẹ́ yìí, wọ́n ti fún ẹnìkọ̀ọ̀kan wọn lọ́bẹ, tí wọ́n sì ti sọ iye ẹran tí ó máa pa lójúmọ́ kan lórí iṣẹ́ tó fẹ́ bá wọn ṣe, tí wọn ò sì gbọdọ̀ mọ́ pa gbogbo ẹran alálàájì tán kí ọjọ́ ọdún, ìjọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin kórùn yìí ó tó wọ̀, nítorí pé ṣẹ̀ríà àti òfin Ọlọ́run ó kọ̀ wípé ká fi máṣíìnì àbí gbogbo àwọn irinṣẹ́ tó lágbára tó lágbára ká fi pa ẹran, lópin ìgbà tí ọ̀bẹ ti ń bẹ tá a fi lè du wípé bisimilahi Allahu Akbar. Tó bá yẹ pé máṣíìnì ni ó bá ṣe, máṣíìnì ò lè sọ wípé bisimilahi Allahu Akbar, máṣíìnì ò lè ṣe. Ọ̀dà tó bá wá já sí pé ẹnìkan ló wà ń bẹ̀ ló ń yí máṣíìnì ẹ̀, ṣé lèyẹn lè máa sọ bẹ́ẹ̀? Èyí tá a gbọ́dọ̀ mọ̀ ní pé o, iṣẹ́ tí máṣíìnì ó bá ṣe lára àti pa, máṣíìnì ò lè pa pẹ̀lú àánú o, máṣíìnì ò sì lè pa pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. Ìwọ tó mú ọ̀bẹ lọ́wọ́, ìwọ lè kọ̀ǹtrólù rẹ̀ láti lè fi ìbẹ̀rù Ọlọ́run fi ṣe. Ní ṣẹ̀ríà tún fi sọ fún wa o wípé o, gbogbo ìwọ náà tó fẹ́ wá pa ẹran o, ọ̀bẹ tó fẹ́ mú dání, o gbọ́dọ̀ ṣàkíyèsí ọ̀bẹ òun dáadáa. Ìwọ náà gbọ́dọ̀ ráàyè dájú wípé ọ̀bẹ yìí ṣe kí ni o, ọ̀bẹ yìí ó mú dáadáa, tí ò ní jẹ́ ọ̀bẹ tí a gbé sí ẹran lọ́rùn, tí ó máa lọ, tí ó máa bọ̀, tí ó máa lọ, tí ó máa bọ̀, tí ò ní ṣe iṣẹ́ tó yẹ kó ṣe ní kíákíá. Nídìí eléyìí, ká má fi kùrán fi pa ẹran nínú ọdún, ká má fi ṣẹ́ẹ̀nì fi pa ẹran nínú ọdún, ká pa ẹran pẹ̀lú ọ̀bẹ ní ìlànà ti tọlọ́hun àti ti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Bákan náà, àwọn àfáà yóò jẹ́ oyé wa wípé ìmọ̀ wa sọ àsọ́ọ́lẹ̀ wípé tí n bá ti kú o, ẹ máa múnú owó mi kẹ́ ẹ fi máa ra ẹran iléyá lọ́dọọdún kẹ́ ẹ máa pa fún mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà ní kò dáa, nítorí pé àwọn sọ̀hábà radiyallahu anhum wan-nabi sallallahu alayhi wa sallam lam yusu ba'da wafatihim, wọn ò sọ àsọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀ kalẹ̀. Wa kadhalika al-khulafa ar-rashidun lam yusu biha. Gbogbo àwọn tó jẹ́ àwọn ẹni rere, kò sẹ́nìkan nínú wọn tí ń sọ àsọ́ọ́lẹ̀ pé tí n bá ti kú lọ́dọọdún iléyá ni kẹ́ ẹ máa ra ẹran lórúkọ mi, kẹ́ ẹ máa pa fún mi o, kẹ́ ẹ máa ra ẹran lórúkọ mi, kẹ́ ẹ máa pa fún mi o. Àwọn àsọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀ ò dáa. Ǹjẹ́ a lè sọ àsọ́ọ́lẹ̀ wípé ẹ máa pa ẹran iléyá fún mi lọ́dọọdún? Àwọn àsọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀ ò dáa. Ṣùgbọ́n táwọn ọmọ bá ronú kan wípé ẹja ra ẹran kan ká pa á lórúkọ bàbá, lórúkọ màmá níwájú Ọlọ́run, àwọn àfáà ní kò sí láì fi ń bẹ̀ ọ́. Níjọ́ tí bá ń bẹ láyé, ká ṣe fún, ká máa pa fún tí bá ń bẹ láyé. Tó bá sì kó láyé, a lè pa ká fi ẹran rẹ̀ ká fi ṣe sàrà, ká wá bẹ lọ́hùn kí Ọlọ́run mú ládàá rẹ̀ kó mú bá bàbá àti màmá ní alkiyama. Gbogbo ẹ̀yin mùsùlùmí òdodo, àsìkò náà ti tó, ọdún náà ti wọlé dé, ọdún náà ti súnmọ́, yó bá wa láyọ̀ o, á sì rí àlàáfíà, á fi ṣe, Ọlọ́run ó sì gbà ní ọ̀dọ̀ gbogbo wa. Ǹjẹ́ tá a bá wá rí àwọn èèyàn tí wọ́n pa ẹran iléyá, tí wọ́n tún wá lọ sí yídì, wọ́n tún kò ní, àbí wọ́n lọ sí yídì, wọ́n kò ní yídì, wọ́n lọ sí tẹ́ kí wọ́n tó padà lọlé? Torí pé a ti ń rí púpọ̀ láwùjọ wa nísìnyí wípé táwọn èèyàn bá kò ní yídì, wọ́n máa ń lọ sí tẹ́ níjọ́ ọdún. Ṣé ọ̀tọ̀ súnà bẹ́ẹ̀ àbí ọ̀tọ̀ súnà bẹ́ẹ̀? Ìbéèrè wá bẹ́ẹ̀. Ká lọ ṣe àbẹ̀wò sàárè Nínú sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n ká má wàá mú ijọ́ ọdún, ká má mú ijọ́ ọdún ládàáyanrí, torí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ fún wa nínú ọ̀rọ̀ pé kuntu qad nahaytukum an ziyaratil qubur ala fadhuruha fa innaha tudhakkirukum al-akhirah. Ànábì ti kọ̀ fún ni ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí òfin Ọlọ́wọ́n bá dé wípé ẹ má lọ sí ibi sàré, ẹ má ṣàbẹ̀wò rẹ̀, ẹ má débẹ̀. Kuntu qad nahaytukum an, Ànábì lóhun ti kọ̀ fún wa, àmọ́ ńgbà tó yá òfin wá wípé o ala fazuruha, ẹ má ṣàbẹ̀wò rẹ̀ o, ẹ má ṣàbẹ̀wò sàré, fa innaha tudhakkirukum al-akhirah. Bẹ́ẹ̀ bá ti ń ṣàbẹ̀wò sàré, ẹ má rántí, ẹ̀mí tìyín náà máa fà bóyá ẹ lè túnra yín ṣe nínú ayé. Ọ̀dà tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ǹjẹ́ ó wá yẹ kó yá sí pé jọ́ ọdún la máa mú bàbá tí kò ní yídì gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́gẹ́rẹ́ kálukú ń lọ sí di sàré láti lọ ṣe, láti lọ sálámọ̀ sí àwọn òkú rẹ̀? Ṣéjọ́ ọdún nìkan la máa wá rántí wọn ni? Ṣéjọ́ ọdún nìkan la máa wá ṣàdúrà fún wọn ni? Gbogbo eléyìí wọ́n ní kódà. Bẹ́ẹ̀ sì ni àdúrà fókù, kò sígbà tá a lè ṣe é, kò sì sáyè tá a lè ṣe é, kò sì síbi tí a ti lè ṣe é. Kí Ọlọ́run ọba àlékè ọlá kó gba gbogbo àdúrà tí a ń ṣe fún gbogbo àwọn òkú wa tí wọ́n ti wà ní alkiyama. Kọ́lọ́run ọba aláàánú kó wá jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwọn àfáà wọ́n tún wá jẹ́ wọ́n mọ̀ wípé nínú ìbéèrè ní wípé ǹjẹ́ tá a bá pa ẹran iléyá, tá a bá ṣiṣẹ́ rẹ̀, ọ̀kan wà ń bẹ̀ tá a máa ń tọ́jú sílé títí fi lọ di inú Àṣúrà ní mẹ́sàn-án oṣù àkọ́kọ́ àti mẹ́wàá rẹ̀, tá a mọ̀ ní ọjọ́ káyókáyó. Èèyàn lọ gbajúmọ̀ pẹ̀lú káyókáyó tí wọ́n máa ń dáná káàkiri báyìí. Alihamudulilayi, Ọlọ́run ti bá ní paná gbogbo àwọn bídíà pírípírí, Ọlọ́run ti ń bá ní paná rẹ̀ díẹ̀díẹ̀. Kọ́lọ́run má jẹ́ òtún gbérí má, kọ́lọ́run bá ní paná adẹ́bọrẹ́, kó bá ní gbé súnà ànábì ga, kó sì bá ní rẹ bídíà Ṣètánì ńlẹ̀. Ẹran iléyà yìí, ǹjẹ́ a lè tọ́jú rẹ̀ sílé títí lọ́ọ́ dinú káyókáyó? Ṣé ọ̀rọ̀ yẹn ṣọ́fẹsẹ̀ múlẹ̀ nínú òfin Ọlọ́run àti nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Èsì níbẹ̀ òun náà ni wípé kò sí ntọ́jọ bẹ́ẹ̀ o, kò sí ntọ́fẹsẹ̀ múlẹ̀ ńbẹ́ o. Pa ẹran iléyà rẹ, múnú rẹ̀ kó o fi ṣe sàrà, ìwọ náà múnú rẹ̀ kó o jẹ, múnú rẹ̀ kó o bu àwọn èèyàn, èyí tí bá ń kù máa jẹ́ ìgbà tó bá tán lọ́dọ̀ rẹ náà ni. Àmọ́ kọ́ ẹ sí pé kẹ́ ẹ tún wá pín èyí tẹ́ ẹ tọ́jú sí méjì, eléyìí ó di inú ọdún káyókáyó ká tó jẹ́, ibi tí wọ́n ní agbọ́dọ̀ jẹran iléyà títí títí lọ́ọ́ dinú káyókáyó ni. So fóṣù kan ká sì tún máa jẹ́, kò sí ní tó sọ bẹ́ẹ̀. Ẹsẹ̀ rẹ̀ kò fẹsẹ̀ múlẹ̀ o, kò fẹsẹ̀ múlẹ̀. Ọ̀dà ẹ̀jẹ̀ ẹran tá a dà sílẹ̀, ǹjẹ́ a lè gba ẹ̀jẹ̀ ẹran yìí ká fi ṣe ẹ̀pẹ̀tẹ̀, ká fi ṣe pẹ̀tẹ̀ èyí tí wọ́n ń pè ní gbọ́pẹ̀tẹ̀? Ṣé a lè gba ẹ̀jẹ̀ ẹran tá a dúnú léyà, ǹjẹ́ a lè gba ẹ̀jẹ̀ ká tún fi ṣe ẹ̀pẹ̀tẹ̀, àbí ká gbà á sínú abọ́ kó wá le báyìí, tátẹ́gùn bá lù fẹ́rẹ́ yóò wá le, ó tún ní tí wọ́n tún fi ń ṣe gbogbo eléyìí? Ǹjẹ́ àyè bẹ́ẹ̀ gbani nínú ẹran tá a fẹ́ pa fún léyà? Òfin Ọlọ́wọ́n ọba àti ṣẹ̀ríà ó sọ fún wa wípé o a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀, nítorí pé gbogbo eléyìí ni súnà ti kọ̀ fún wa sẹ́yìn sẹ́yìn wípé a gbọ́dọ̀ máa jẹ́. Ọlọ́wọ́n ọba hurrimat alaykum al-maytatu wad-dam, Ọlọ́wọ́n ọba ti kọ̀ fún wa wípé ẹ̀jẹ̀ tí ń jáde lára ẹran tá à ń gbà lára rẹ̀ nígbà tí ẹ̀mí jáde, a gbọ́dọ̀ fi ṣe oúnjẹ o, a sì gbọ́dọ̀ fi ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pa ẹran, odidi ẹran ní bẹ wájú yín, èwo wá ní àbọ̀rọ̀ ranjú mọ́ ẹ̀jẹ̀ tí ń jáde ní ara rẹ̀ tó yẹ sí pé ìyẹn lẹ́tùn wá gbà sínú páànù lẹ́ẹ̀ láwọn fẹ́ fi ṣe ẹ̀pẹ̀tẹ̀ àbí gbọ́pẹ̀tẹ̀? Gbogbo eléyìí kì í ṣe ní tí ó dáa. Àkíyèsí tá a ṣe Ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì níjọ́ iléyá tí wọ́n bá pa ẹran, wọn ò ní pín in níjọ́ náà. Àwọn ẹlòmíì wọ́n á so, wọ́n á fi kọ́ díjọ́ kejì àbí díjọ́ kẹta. Ṣé ó ń bẹ nínú súnà bẹ́ẹ̀ náà ni àbí báwo? Àti pé ẹran yìí, àwọn òun ni ó yẹ ká fún. Àkíyèsí tá a tún ṣe, ọ̀pọ̀lọpọ̀ ẹni tó pa ẹran lòun náà tún bu ẹran ránṣẹ́ sí ẹni tóun náà tún pa ẹran. So à ń pààrọ̀ ẹran láàrin ara wa, à ń pààsì ẹran láàrin ara wa. Olówó ń pa ẹran, ó ń fi ránṣẹ́ sólówó ẹgbẹ́. Tálíkà náà ń pa ẹran, ó tún fi ránṣẹ́ sí tálíkà ẹgbẹ́. Ẹ dákun, ẹ bá ní ṣe àlàyé díẹ̀ fún wa ńbẹ̀. Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé o, ẹni tó pa ẹran, wọ́n ní kóun náà kó jẹ díẹ̀ ńbẹ̀, kó sì mú ńbẹ̀, kó pín in fáwọn aláìní. Bákan náà, àwọn tí wọ́n jẹ́ fámìlì rẹ̀, tí wọ́n jẹ́ ẹbí rẹ̀, tí wọ́n jẹ́ àwọn alájọṣe pẹ̀lú ẹ̀, tí wọ́n jẹ́ àwọn ọ̀rẹ́ rẹ̀, tó sì rí wípé àwọn eléyìí wọ́n bùkátà sí ẹran tí ń bẹ ńlẹ̀ yìí. Tí wọ́n bá bùkátà sí o, èyí tó dáa jù ní pé ìjọ tí ń pa yẹn o ni kó ti pín in, kó ti fi kíní yẹn ránṣẹ́ sí wọn. Limada lidkhar sururu alayhim dhalika al-yawm, nítorí pé bọ́ bá pa ẹran níjọ́ ọdún tó sì pín fáwọn èèyàn níjọ́ ọdún lẹ́sẹ̀kẹsẹ̀, ìdùnnú ń pé ah, Allahu Akbar, gbogbo èèyàn ní dùnnú, àṣàwà náà jẹran lónìí, ayọ̀ yẹn ó sì kó sí lẹ́mìí lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ kan náà, ìdùnnú yẹn yóò kó sí lẹ́mìí lẹ́sẹ̀kẹsẹ̀ níjọ́ kan náà. Àbọ̀rọ̀ wá dáa dúró díjọ́ kejì, àbọ̀rọ̀ wá dáa dúró díjọ́ kẹta, àbọ̀rọ̀ wá dáa dúró díjọ́ kẹrin. Gbogbo eléyìí kò fẹsẹ̀ múlẹ̀ nínú ẹ̀sìn, nítorí pé òfin Ọlọ́run àti ṣẹ̀ríà rẹ̀ ní gbogbo ìgbà ní sọ fún wa wípé o sari'u ila maghfiratin min rabbikum wa jannati arduha as-samawati wal ard fastabikul khairat. Gbogbo ohun tó bá ti jẹ́ mọ́ dáadáa tẹ́ ẹ fẹ́ ṣe síwájú Ọlọ́run, ẹ má fi falẹ̀ o, ẹ sáré ṣe ní pápápá. Básìkò rẹ̀ bá ti yọ, bágbára rẹ̀ bá ti yọ, bíràn lọ́wọ́ rẹ̀ bá ti jáde, má fi ọ̀la sí ìwọ ọ̀rẹ́ mi. Ọ̀ ń pa ẹran níjọ́ ọdún, agbára kẹ́ ẹ ṣiṣẹ́ rẹ̀, kẹ́ ẹ pín àwọn tẹ́ ẹ fẹ́ pín fún, ẹ pa lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ ẹ sì pín fún wọn, kéyìn kókó mbẹ́. Ayọ̀ wá sí níjọ́ àkọ́kọ́, ẹ jẹ́ ká yọ̀ wà níjọ́ kejì. Bọ̀ tẹ́ ẹ bá tètè ṣe níjọ́ àkọ́kọ́ o, olóore ọ̀dà. Ó wá ṣeé ṣe kọ́yẹ́ pé níjọ́ àkọ́kọ́ ọwọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ti há, àwọn oníṣẹ́ tó fẹ́ bá ń ṣe náà gbogbo wọn náà lọ́wọ́ wọn ti há. Àwọn àfáà jẹ́ oyé wa yìí pé kò sí láì fi ń bẹ́ẹ̀ tó bá fi ń lọ díjọ́ kejì. Tọ́ ọ̀dà ẹni tó pa ẹran, ǹjẹ́ a tún lè fún òun náà lẹ́ran? Kò sí láì fi ń bẹ̀. Wala ba'sa bi'ita'i dhabih laha minha, lakin la takunu ujra lahu bal yu'ti ujratahu min ghairi ad-dahiyya. Ẹni tí ó wá bá yín pa ẹran, ẹni tó wá bá yín pa ẹran, wọ́n ní ẹ̀bùn ẹ̀bùn lẹ́bùn tẹ́ bùn, ẹ fún un ní tẹ́ ẹ bá fẹ́ fún un. Bẹ́ẹ̀ bá fún lówó tẹ́ ẹ tún fún lẹ́ran, kò sí láì fi ń bẹ̀. Bẹ́ẹ̀ sì fún lẹ́ran tẹ́ ẹ fún lówó, kò sí láì fi ń bẹ̀. Bó bá sì lówó lòun ọgbà òun ọ̀gbẹ́ran, ẹ fún lówó ẹ̀ kó ṣiṣẹ́ ẹran yín fún yín kó máa lọ. Tó ẹni tó bá yín pa ẹran, tó bá yín ṣiṣẹ́ rẹ̀, ẹ fún lówó iṣẹ́ tiẹ̀. Ọ̀dà àfáà tó wá wá dùgbò tó wá bá yín pa ẹran, tó pa ẹran, tó pa ẹran, tó sì mú ọ̀bẹ tó ń yọ eré ẹran kọ̀ọ̀kan, orí ẹran kọ̀ọ̀kan, ó wá pa ẹran 10, ó wá gba orí ẹran 10. Ah, irú súnà ònù ń bó wọ́n ti gbé òun kó wọ́n pa ẹran 10, ó gba orí ẹran 10, ó ti gba ẹran jẹ àwọn tó lẹ ẹran gan lọ. Nǹkan kan ò, àfáà kan ò gbẹdọ̀ bá èèyàn pa ẹran kó tó wá sọ yìí pé mo nítan kan ń bẹ̀, mo lápá kan ń bẹ̀, kì í ṣe ẹran léyà tiẹ̀, ọlọ́ọ̀rẹ́ bá wọn pa ni. Iṣẹ́ Ọlọ́run ló sì fi ṣe. Bí wọ́n bá fún ọ lówó, alihamudulilayi, ọgbà á. Bí wọ́n sì fún ẹ, bí wọ́n sì mú ẹran wá fún wọn bẹ̀, ọgbà á. Àmọ́ má wàá là á bọ̀ wọ́n lọ́rùn wípé o gbogbo ẹran tá a bá ti bá yín dúró, àwa la lórí, àwa la lẹ́sẹ̀. Kò fẹsẹ̀ múlẹ̀ nínú súnà, kò sì fẹsẹ̀ múlẹ̀ nínú ṣẹ̀ríà Ọlọ́run. Kí Ọlọ́run ọba àlékè ọlá kó gbàdúrà gbogbo wa. Bákan náà ni wọ́n jẹ́ ó yé wa wípé ǹjẹ́ ẹran léyà a lè fún àwọn ẹni tí kìí ṣe mùsùlùmí? Ìbéèrè yẹn ó pọ̀ jù ládùúgbò wa. Hal yajuz liman lam yadini bidini Islam an ya'kula min lahmi Eidil Adha? Ǹjẹ́ ẹni tí ì ṣe mùsùlùmí, ǹjẹ́ a lè fún wọn lẹ́ran léyà? Nítorí pé nísìn ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí nísìn tó bá ti lè ṣe léyà, tí ó bá lọ bí iṣẹ́ tó bá kàn lẹ́yìn ẹ̀, èyí tí wọ́n dín tó fẹ́ gbé dání lọ síbi iṣẹ́ ọ̀tọ̀, èyí tí ó pín ládùúgbò fáwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́, fáwọn tí wọ́n jọ wà nílé iṣẹ́ kan náà, fáwọn tí wọ́n jọ wà ládùúgbò, fáwọn tí wọ́n jọ wà nínú ẹbí. Ẹlòmíì gan gbogbo fámìlì rẹ̀ báyọ̀ òun nìkan ni mùsùlùmí, so kò lè wá pa ẹran kọ́ má lè fún wọn bẹ́ẹ̀. Àwọn àáfàá jẹ́ ó yé wa wípé o yajuzu lana an nut'ima al-kafir al-mu'ahid wal-asir min lahmi al-udhiya wa yajuzu i'ta'uhu minha li-fuqara aw qirabatihi aw jiwarihi aw ta'lif qalbihi. Gbogbo àwọn tá a bá rí wípé wọ́n jẹ́ kèfèrí tí wọ́n ń ṣe mùsùlùmí, a lè fún wọn lẹ́ran, kò sí láì fi ń bẹ́ẹ̀. Àwọn tá a bá rí ní pé wọ́n wà nínú ìgbèkùn, wọ́n wà nínú ìṣòro, ká fún wọn bẹ́ẹ̀. Àwọn aláìní, àwọn tí wọ́n súnmọ́ ni, àwọn tá a tún rí wípé àwọn eléyìí náà tá a bá ṣe sàrà àfẹ́lẹ́ yìí tó bá tólẹ̀, ara rẹ̀ lè fà wá sí ìsìlámù, òun náà lè darapọ̀ máwọn mùsùlùmí. Wọ́n ní kò sí láì fi ń bẹ́ẹ̀ ká fún wọn, nítorí pé ìyìn tá a fẹ́ gbà lára ẹran tá a pa òun náà ni pé ká súnmọ́ Ọlọ́run pẹ̀lú pípa ẹran. Bẹ́ẹ̀ sì ni pípa ẹran yẹn ká fi súnmọ́ Ọlọ́run, ká sì fi ṣe ìjọsìn. Ẹran tá a wá pa, èyí tí sẹ̀ríà wí ni pé o mẹ́ta ni ká pín sí. Ìwọ tó ọpá náà kó kan kẹran ọmọ ọbẹ̀ lọ́wọ́ tiẹ̀ náà, kó kan kó o pín fáwọn ẹbí rẹ, àwọn fámìlì rẹ, àwọn aládùúgbò rẹ, kó o kó kan kó o sì pín fáwọn ẹni tó rí pé wọn ò ní. Tó bá já sí pé o ọwọ́ ayọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí kó lẹ́ran bá tún kù ńlẹ̀, kò sí láìfí, máa pín lọ. Àbí ọyọ méjì kó ní kẹta ò pé, kò sí láìfí ńbẹ̀, máa pín lọ. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ọba jẹ́ àmọ̀ wípé Ọlọ́run ò ní kankan tí ó fẹ́ràn rẹ̀ ṣe o. Lan yanala Allaha luhumuha wala dima'uha walakin yanalu taqwa minkum. Ìbẹ̀rù Ọlọ́run ni Ọlọ́run ọba ń ṣojú kòkòrò rẹ̀ lára wa. Kí gbogbo àwa mùsùlùmí ká mọ̀ wípé ọdún tí ń bọ̀ wáyìí, bá a ti ṣe gbìyànjú tí a ṣe ọdún náà dáadáa, tá a pa ẹran bó ti yẹ, tá a sì tẹ̀lé ìlànà Ọlọ́run pẹ̀lú àwọn òfin rẹ̀. La yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum min diyarikum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin. Àyà eléyìí ó ń fẹsẹ̀ múlẹ̀ pọ̀wọ̀nyàn pọ̀wọ̀nyàn báyìí wípé gbogbo àwọn ẹni tí bá ń bẹ ní ìtòsí yín o, tó sì já sí pé wọ́n ń ṣe dáadáa pẹ̀lú yín, kódà kí wọ́n má ṣẹ̀sìn yín, ṣùgbọ́n wọn ò kó nira kan bá yín, wọn ò kó fìtínà kan bá yín, wọn ò kó dààmú kan bá yín, ẹ dákun, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, kẹ́ ẹ sì ṣe àánú fún wọn, torí pé Ọlọ́run ọba, ọba tó nífẹ̀ẹ́ sí ká ṣe dáadáa ni, ọba tó sì nífẹ̀ẹ́ sí ká ṣe àánú ni. Nídìí eléyìí, gbogbo àwa mùsùlùmí ká gbìyànjú ká ṣe dáadáa, ká sì ṣe ọdún náà dáadáa, ká wá bẹ̀rù Ọlọ́run ọba níbi tá a jẹ, níbi tá a mu, níbi ọdún yìí, ká gbìyànjú ká kíyèsí ẹ̀. Kọ́lọ́run ọba bá àlékè ọlá tí máa gba àdúrà ẹ̀dá kó gba àdúrà gbogbo wa o. Kọ́lọ́run jẹ́ kí a ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún náà láyé. Ọ̀kan lẹ̀dá ṣe tẹ́dá ò ní ṣe míì mà. Ọlọ́run má ṣe léyìí lẹ́yọ̀kan tó kù fún gbogbo wa nínú ilé wa, nínú ìlú wa, lọ́dẹ̀ẹ̀dẹ̀ wa, àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀.
Kọ́lọ̀ ń jẹ́ ọmọ bá wa gbé. A rí ọdún náà ṣe láyọ̀. Gbogbo ẹni tó ti ra ẹran, ẹran rẹ̀ ò ní kú mọ́ lọ́wọ́ o. Gbogbo ẹni tí ò tí ì rà, bíbọ́ àṣírí tí ó fi rà, Ọlọ́run ó ṣe fún. Gbogbo ibikíbi tẹ́nì kọ̀ọ̀kan wá bá wà, ìdùnnú àtayọ̀ la fi ṣe ọdún náà. Ọlọ́run ọba láàánú yóò wá gbàdúrà wa, yóò gba náfìlà wa, yóò gba sàrà wa. Ká ṣàlù àlá níjọ́ ọdún ká tó lọ sí yídì. Nínú súnà náà níjọ́ ọdún náà ni pé ká má jẹun lọ́wọ́ àárọ̀ ká fi lọ sí yídì. Tá a bá ti bọ̀ dé, ká tètè ṣiṣẹ́ ẹran, ká sì pa, ká farabalẹ̀ ká kírun dáadáa ní yídì, ká sì farabalẹ̀ ká ṣàdúà, ká sì farabalẹ̀ ká pe orúkọ Ọlọ́run ọba. Ayé wa Ọlọ́run jọ́ dá o, ọ̀run wa Ọlọ́run jọ́ dá o, títàn wa Ọlọ́run jọ́ dá o, àtúbọ̀tán wa Ọlọ́run jọ́ dá. Iléeṣẹ́ Sunna TV Yorùbá, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ láéláé. Gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀, Ọlọ́run bá ní kún wọn lọ́wọ́ o. Gbogbo àwọn elétò bẹ̀, Ọlọ́run bá ní kún wọn lọ́wọ́ o. Gbogbo àwọn àfáà tí ń wá sáàyè yìí láti wá jíṣẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run àti àánú rẹ̀, Ọlọ́run jẹ́ ọmọ bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. Àwọn elétò náà, Ọlọ́run má padà lẹ́yìn wọn o. Àwọn àfáà wa àgbà Dr. Abdulrahim Shitu Thani tí wọ́n ń to jádùálì náà dáadáa lóòrèkóòrè, Ọlọ́run wa dákun má dààmú wọn, má da sáà wọn rú o. Ọlọ́run, gbogbo ohun tí ń jẹ́ ìṣòro ọkàn wọn, Ọlọ́run bá ní sọ́dí ìdùnnú àtayọ̀ fún wọn. Ìlú Benin, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, lọ síwájú dáadáa, Ọlọ́run jẹ́ ọmọ bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa. Àwọn bàbá wa Sẹ́fùdíìnì Àríkọ́ṣe tí wọ́n ṣe agbátẹrù iṣẹ́ náà pẹ̀lú ìnáwó, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, wàhálà ní gbogbo gbà, Ọlọ́run ọba abaláàánú, ẹ̀san rẹ̀ jájọ gbà láyé o, ẹ̀san rẹ̀ jájọ gbà lálùkìyàmà níwájú Ọlọ́run. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illa Allah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله.